Èèyàn mi, ẹ wò ó, lórí ọ̀rọ̀ Mohbad yìí, oríṣiríṣi àṣírí làwọn máa gbọ́. Kálukú ṣàwọn ṣe kí ni wọ́n ṣàwọn ń tú àṣírí ara wọn pé nǹkan tí lágbájá ṣe lélẹ̀, nǹkan tí lágbájá ṣe lélẹ̀. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ wípé Starboy ṣe. In fact, ẹ wò ó, kò ṣeé sọ lẹ́nu rárá, mi ò lè sọ jáde. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ lẹ́nu ẹni tó sọ.
Wàá mọ̀ pé you came to the wrong place, wrong place. Ó ṣe mistake gan. Tájá bá ń sínwín, ó gbọ́dọ̀ ẹjọ́ bá mi send kí ni bàbá Gaddafi. Mo rí ń bíbáyìí. Ẹni tó bá ní kó bá mi send ẹ̀, mo rí ń bíbáyìí. Mi ì dẹ̀ fẹ́ máa waste time. Anyway, ká tó gbọ́ ti bàbá Gaddafi, ẹ jẹ́ ká gbọ́ ti another, ẹ jẹ́ ká gbọ́ voice note kan. So màá wá padà sí ti bàbá Gaddafi yẹn. Mo ń bọ̀. Yeah, so bọ̀bọ̀ yìí ń jẹ́ Starboy.
Starboy tẹ kọlù yìí lẹ́ máa gbà pé Ọlọ́run ò pé méjì.
Ẹ jẹ́ kí n sọ story Starboy fún yín. Ṣe rí Starboy yìí, òun ló jàbálẹ̀ Anna. Anna ni ó tẹ̀lé wálé. Ṣe ń gbọ́? Anna ló tẹ̀lé wálé. Anna yẹn ọmọ kékeré ni. Àti ọmọ ọdún 10 ló ti ń kìka bọ́ǹdì. Àti ọmọ ọdún 10 ló ti ń kìka bọ́ǹdì. Àwọn òyìnbó àdúgbò wọn ló ti ń kìka bọ́ǹdì. So okó ti dùn mọ́ láti ọmọ ọdún 10. Ó ti kúndùn okó láti ọmọ ọdún 10. So Starboy yìí, òun ló ń dún ọmọ ẹ̀, ló ń dún ọmọ ẹ̀ gidi gan. Máa play gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́n bí. Ṣẹ́rí Starboy náà, jẹ́jẹ́ Starboy yìí ló dúró. Starboy yìí ò ta sí rárá. Ìgbà tó ń ṣe justice for Mohbad, oníkálukú ló mú ẹni tó fẹ́ support. Starboy yìí ó support bàbá Mohbad. Bó ṣe jáde, ṣé ń gbọ́ mi? Bó ṣe jáde fún Starboy ń dọ́yẹ̀ nìyẹn. Kò mọ̀ pé Yorùbá máa ń pòwe kan pé ẹni tó lọ bá ṣọmọ nǹkan tó gbé dání. Bí Starboy yìí ṣe jáde tán fún nìyẹn. So Starboy yìí tẹ̀ ń gbọ́ òun ẹ̀ yìí, òun ló ń dó Anna, but òun kọ́ ló jábàálẹ̀ Anna. Àtọmọdún 10 ló ti ń kíka bọ́ Anna ń dì í. Ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ gbọ́ story mi ní interrupt yín. Kò tí.
Ìyá, ó dá bó ṣe ń sá fún mi o. Ó dá bó ṣe ń sá fún mi, Esabod. Ó dá gan bó ṣe ń sá fún mi. Ó dá bó ṣe block mi. The best thing ni kúkú máa sá fún mi.
Ṣé gbogbo yín gbọ́?
The best thing ló ti ṣe yẹn.
The best thing ló ti ṣe yẹn, Esabod. Best thing wípé òun sá fún mi, ó block mi, fine.
Mi ò wá nǹkankan dọ́wọ́ ẹ, mi ò tọrọ owó lọ́wọ́ ẹ. The best thing, Esabod, the best thing ni pé kó máa sá fún mi. Ìgbà tí bá máa yọ sí ẹ ní ọjọ́ Friday.
Ọjọ́ Friday tí máa yọ sí ẹ báyìí, Ọlọ́run jẹ́ wà lé o.
Dublin lọ́jọ́ ń gbé.
Ọlọ́run jẹ́ wà lé.
Ìyá tí mo ṣẹ̀, kí ni mo fi ṣẹ̀?
Ṣé ń gbọ́?
Kí ni mo fi ṣẹ̀? Ẹ sọ. Ìgbà tó ká mi àti Anna nínú mọ́tò tó dẹ̀ ní kí n gbójú bẹ́ẹ̀, ṣé mi ò gbójú bẹ́ẹ̀?
Ṣáwọn ará Ireland, mo ṣé mo ṣe live video ni pé ẹ.
Ṣé gbọ́? Bọ̀bọ́ yìí, nígbà tó ká òun àti Anna mọ́nú mọ́tò tó ń bá sùn, ọmọ olórí burúkú Anna tó máa ṣánkú mọ́ ìyá ẹ̀ lójú yẹn, tó yẹ pé ìyá ẹ̀ ó máa gbé òkú ọmọ ẹ̀ báyìí. Bí bàbá Mohbad ṣe gbókù Mohbad, bóun náà ṣe máa gbókù Anna, ó máa gbókù Jaden, ó máa gbé òkú Tina. Wọ́n wá wà láyé bí aláìsí lójú ẹ̀mí ẹ̀. Ṣe gbọ́? Ó nígbà tó ká òun àti Anna mọ́nú mọ́tò tóun ń do, ó ní kóun gbójú mẹ́, kóun má sọ fẹ́yàn kankan. Ẹ má gbọ́ lọ.
Ọmọ Esabod, kìíní kan o, ṣé kìíní tó bá jẹ́ pé nǹkan tó nínú sí mi láti jọ ọjọ́ yìí nìyẹn.
Èmi rò pé ẹ máa jáde fún mi lórí Facebook ni. Èmi ò mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti wà nínú yín tipẹ́ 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 tipẹ́. Èmi ò mọ̀.
Esabod, èmi ò mọ̀ yín pé ọ̀rọ̀ yẹn ti wà nínú yín tipẹ́tipẹ́. Ṣé ń gbọ́? Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wà nínú aṣiwèrè tipẹ́tipẹ́tipẹ́. Ìyá pọ́npọ́n tí Gàdáfì ò fi nà yín, pọ́npọ́n táwọn láti solution fi nà yín, èmi ni máa nà yín. Mo láì wàhálà o, wàhálà rọ̀ mí lọ́rùn. Yeah, ó rọ̀ mí lọ́rùn. Ìyá ò mọ̀ mí nà. Ó mọ̀ mí nà. You know me. I know you. Àbí? Ṣebí ó mọ̀ mí? Pé mo láì wàhálà. Má sá fún mi o. Má sá fún mi o. Esabod ọmọ Fóyèkẹ́. Aṣábí. Má sá fún mi o. O lè má sá fún gbogbo àwọn tó tún bá jà o. Bọ̀ má sá fún mi. Bí ìwọ ló lágbára, bóyá mi ni, bóyá Ọlọ́run ni, káwá máa wò. Ẹ̀yin èèyàn mi, ní tíyà mi ti bí mi sílé ayé, mi ò ever bóyá Esabod rí. Mi ò ever nílé ayé mi, mi ò ever lé ayé mi, mi ìbóyá Esabod. Even gbogbo everybody tó ń bá ìyá Esabod jà, gbogbo jà torí because relationship tó wà láàrin mi àti Anna ọmọ ẹ̀ nìyá yẹn jẹ lọ́kàn mi.
Ṣé ń gbọ́?
Ká ní mo fẹ́ ṣe ní ọjọ́ tí mo lọ gbé Saheed Òṣùpá, ló yẹ kí n fẹ́ gbé Saheed Òṣùpá, ó yẹ kí n fẹ́ gbé ẹ̀kọ́ dànù ni tí ṣòyàn ò ní ṣe é ṣe. Yes, mo ní power because ẹ̀mí Saheed Òṣùpá gan wà lọ́wọ́ mi, èmi mo lọ gbé náà. Yes, ìyá, tí n bá fẹ́ ṣe ni, tí n bá fẹ́ ṣe, because gbogbo àwọn èèyàn ti tẹ́tí pé èrò, tẹ́tí pé èrò kì Saheed Òṣùpá gan akọrin. Tí n bá fẹ́ ṣe, ẹ̀mí Saheed Òṣùpá wà lọ́wọ́ mi, máa fẹ́ gbé ẹ̀kọ́ ni. Yes, ìyá mi ò ṣẹ̀yìn náà. Ṣé lórí ọ̀rọ̀ justice of Mohbad tí mo kàn bá wọn gbẹ́nu sí pé kí Wùmí lọ ṣe DNA?
Ṣe gbọ́?
Àbí ọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin èmi àtọmọ yín, tọmọ yín lóyún fún mi, ọmọ yín lóyún fún mi, mo dẹ̀ ní kó lọ ṣe ẹgbà tó sọ pé ìyá òun lélẹ̀, mo dẹ̀ ní kó ọmọ Ọlọ́run jẹ́ kí ìyá ẹ̀ forí gbèpè. Ṣé yẹn ló ń múnú bí yín?
Ṣe ti rí? Ṣe rí pé nǹkan tó dá wọn ọ̀lẹ? Ẹ rí pé tó bá ti ráwọn ọmọ tọmọ wọn ń ṣèyàwó, tọmọ wọn ń ṣe nǹkan gidi, ó máa wá fún wọn ṣáà á gbé wọn ṣépè. Ṣé ń gbọ́ mi? Kí ni bàbá yẹn sọ ń sìn? Ó lóun fún ọmọ ẹ̀ lóyún, ó lóun ò mọ̀ ẹ́ pọ́ ọmọ ẹ̀ ní initially. Ó nígbà tọmọ yẹn wá fi wọn òun pé ìyá òun ní à, bàbá yẹn dẹ̀ ní kó lọ ṣẹ́ oyún yẹn pé ẹ́ ta ló máa fọ lórí burúkú ṣe ìyá ìyàwó? Ta ló máa ní wèrè lánàá? Ta ló máa ní dìgbòlugi? Because ó ti wà depressed, ó ti ya wèrè. Ìgbà tákọ bí ẹ̀ ya wèrè tó sá lọ yẹn, ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ẹ máa gbọ́.
Bí yín nǹkan tẹ́ ti nú sí ní tipẹ́ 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 lẹ wá forí bẹ́. Ẹ̀yin èèyàn mi, mi ò ṣe ìyá Esabod, mi ò ṣe o. Even Sexy J, Sexy J gan bá ìyá Esabod jà nígbà ìgbọ̀n. Mo bá Sexy J jà torí ìyá Esabod. Ẹlẹ́dàá mi á dá fún ẹ, ọmọ Fóyèkẹ́. Ẹlẹ́dàá mi á dá fún ẹ. Ẹlẹ́dàá mi ó máa dá fún ẹ. Justice of Mohbad yẹn tó sọ pé àní get yẹn, a máa get yẹn lẹ́yìn ẹ tó bá ti kúrò ní ayé fún wa. Ìyá Esabod, you must go. You must. You must go. Me, I will make sure that you go. Mo fẹ́ mi lè lè. Yeah, I will make sure that you go. You will go. Pé justice of Mohbad yẹn, a ní rírí jọ.
Starboy, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣe rí, kò ṣe pé ìyá yìí ó ti jẹ́ kó kú. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́yìn. Ṣe rí irú àwọn olórí burúkú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú àwọn aláyébàjẹ́ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa ń jẹ́ kó pẹ́ láyé kójú wọn rí bí ni. Bó ṣe wà yóò máa pẹ́ láyé gan o, bọ̀ á ṣẹ̀sín, á jẹ̀gbẹ́. Ikú tó pa ìyá ẹ̀ náà ló máa pa eventually. Ṣe rí, Ọlọ́run, ẹ lọ́ máa wà wọn tọ́lọ́run máa ń kọjú mú lọ. Ọ ní Ọlọ́run máa ń mú àwọn èèyàn gidi lọ ṣáájú ọjọ́ wọn. Ṣe rí àwọn èèyàn burúkú bíi ẹ̀sà ajá yìí, ó máa pẹ́ láyé, ojú àríbi, á rí sàárè ọmọ, á gbé ọmọ sín, afọlójú, á jẹ̀gbẹ́, á rí yàmàyàmá tí ò ní rí àánú gbà lọ́wọ́ ọmọdé àbágbà. Á Rí játijàti kó tó kúrò láyé. Ẹ lọ bí àwọn èèyàn, ẹbí pásítọ̀ yín. Ẹ má rò bí pé torí ó wà láyé, ó láyọ̀. Ayọ̀ ẹ ti dìbàjẹ́ lójú ẹ̀mí ẹ, ayọ̀ ẹ ti di ìkorò lójú ẹ̀mí ẹ. So gbogbo pé ẹ ó máa kú yẹn, kò ní tí ì kú. Ojú á pẹ́ láyé, ṣùgbọ́n ojú àríbi, ojú ẹ̀ dẹ̀ ti ń ríbi. Ṣojú lásán ni. Àkọ́bí ọmọ ó sọnù, ó wá better kó kú gan ju kó sọ pé ó sọnù lọ. Dèní kò mọbi tọmọ wà. Ẹ wo bó ṣe rí, ó dàbí toilet, ó dàbí ṣáláńgá tó ń yàgbẹ́ sí. Ó lo cream, kò ṣiṣẹ́, ó bójú kò bó, ó ta ó ta ó tewé títí kò rí tà, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà. Àwọn ń gbénú, ó ń gbénú ìṣẹ́pàtàn ọ̀la, ó ń gbénú ìṣẹ́pàtàn ọ̀la, ó ń gbé ní Dublin, ó ń gbé ní mọ́ṣúárì ní Dublin. Ó lóun ra lé sí Turkey. Make it make sense. Ojoojúmọ́ ló lóun ní customer, àrí customer kan rí kó fún ní review. Olórí burúkú, ó parọ́ ju. Tó bá kí yín káàárọ̀ kẹwò ta. I am telling you now, tó bá kí yín káàárọ̀ kẹwò ta. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀bọ̀ yìí lọ.
Rí justice of Mohbad yẹn, Yorùbá must go. Ó wá lọ gbé Lagos boy, Lagos boy tó pé obìnrin mẹ́ta ló rape ní Belfast, olórí burúkú. Ìyẹn náà bá ṣe fídíò yìí pé wọ́n rà arrest òun ẹ̀ mẹ́ta. Ẹ wá lọ pàdé pọ̀. Nǹkan tó pa yín pọ̀ náà ló máa tún yín ká. Wọ́n wá lọ fọ́lé yẹn. Ìyẹn bá yẹn yí Belfast. Ìyẹn sí Lagos boy. Ìyẹn tó rape obìnrin tó máa fi drug sínú ọtí àwọn obìnrin tó máa rape wọn. Ìyẹn wà ní Belfast, ẹ wá lọ pàdé.
Ẹni tó bá ní full, mi ìfẹ́ long video yìí, video is 52 minutes. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní full video tí ò tó lè kó fún mi, ẹ jọ̀ọ́. I don't want to waste time on this. Ẹjọ́ wẹ́wẹ́ ti pọ̀ jù. Ẹni tó bá ní tẹ́ ẹ bá dẹ̀ nílò, ẹ má worry, ẹ má worry. Èmi kàn fẹ́, ẹ má worry, mò ń bọ̀. Ẹ bá mi wá fídíò bàbá Gaddafi yẹn mo gbé ńgbà kan. Ẹ bá mi wá, please. Okay, tẹ́ ẹ bá rí náà, ẹ jẹ́ kí n play reason for all this tí mò ń ṣe lọ́sàn-án yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Mo ń bọ̀ o. Yeah. Ẹ máa gbọ́ o, nǹkan tó ṣe nìyí o. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan yìí o, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe pé yìí o, ó ti mọ lára just because mo máa ń ignore ẹ̀. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Yeah.
Ẹ bá ń tẹ́ fọ́tò, ẹ bá ń tẹ́ fọ́tò àwọn ọmọ rẹ̀. Ó lè akólólù. Ó ní wáì tí àwa tá a wà ní Ireland àti Oníkúdí, Irish ló wà dé ló tí ẹ̀rọ wà àdèrálé wa ní ìdòwú.
Ṣé ń gbọ́? Òun ló ń fún mi lésì yẹn. Ó ní Irish làwọn, àwọn ń lo tear rubber. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. A ní ká ṣe challenge inú ilé. Ó sọ pé Irish ní ẹ̀ ń lo tear rubber. Does that make sense? Ṣé inú mọ́tò ni wà àti Kúdí ń sùn ni? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé inú mọ́tò lẹ́ ń sùn ni? Inú ibi tí yàn ń gbé òun ní ìṣúra èèyàn. Ẹ ṣé, my darling sister. Ẹ bá mi wá àwọn ṣọ́ṣọ́ fídíò yẹn ṣe. Ṣé inú mọ́tò ló ń sùn ni? Mo ní kó jẹ́ ká ṣe challenge inú ilé. Oní Irish ní yẹn ń lo tear rubber. Ṣó lórí burúkú lélẹ̀ ni? Ṣáyé ilé ìfẹ́ bàjẹ́ ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Council ìdílé mi. A ní Irish passport, a lè fi fly. Ó rí.
Ṣé ń gbọ́? Ó ní a ní Irish passport, a lè fi fly. Ṣé ń gbọ́ lórí burúkú? So ta ni ò lè fly? Ṣé rántí pé bó ṣe sọ́ǹdọ̀ sí náà nìyẹn pé mo ò níwèé tí mo fi travel lẹ́yìn ìgbà yẹn? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí àbẹ́ ti gbàgbé? So màá wà ń lu yìí látọdún ìṣá mi ní níwèé. Ṣe rí pàrọ̀ irọ́ tó lórí burúkú yìí máa ń pa ni? Ẹ ó sunkún tear rubber at age 64. Ẹ jọ, ṣé tear rubber ló jẹ́ kó jẹ́ priority olórí burúkú yìí, àbí báwọn ọmọ tó bí àtàwọn ọmọ ọmọ ẹ̀ tó ṣe máa rí bá ti ṣe bó ṣe máa rọ́nà gbégbà? Tina orí ọkọ kẹrin ló wà, kò lọ́kọ. Wọ́n máa ń gbé gbégbé jùlẹ̀ ni. Ẹ jọ, ṣé at 64 years old, ṣé tear rubber ló jẹ́ kó jẹ́ priority olórí burúkú yìí, àbí ọjọ́ alẹ́, àbí àwọn ọmọ tó ti ara ẹ̀ jáde? Tó bá tẹ̀ sọ pé ọmọ ń hùwà kan tí ò dáa, ìṣe òbí ni pé kó jáde sọ̀rọ̀ ọmọ yẹn, kó jẹ́ kọ́mọ yẹn padà, kó wá di ọmọ táyé ń fẹ́, kó wá di ọmọ tó ń pè sìn. Ṣùgbọ́n kò ń ṣe léyìí. Ìgbà tó yẹ kó ti ṣèkà fọmọ lọ́mọ, ìtorí ẹ̀ ló ṣe ń padà sórí ẹ̀ at 64.
At 64, ó ń sunkún tí a rọ̀bà náà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbé ní UK, ẹ jẹ́ kí wọ́n sọ fún yín sìn, kò ra mọ́tò yẹn. Òun àti Kúdí olórí burúkú, wọn ò ra mọ́tò yẹn ní cash o. Ìlú òyìnbó fàyè gba àwọn tó bá lè ṣó tí yẹn, ẹ lè ra anything láwìn. They live on credit. Ṣe ń gbọ́? Ìsídà kò gbé ní hire purchase. Gbogbo ẹni tó bá rí tó lọ gbé tí àrọ̀bà, wọn ò fowó wọn ra o. Ìmí inú wọn á fi business rà á, lọ fi business company ẹ̀, orúkọ business company ló máa fi rà á. Ẹlòmíì máa gbé finance, God bless you, àwa máa sanwó yẹn díẹ̀ díẹ̀. Ẹ wo lórí burúkú tó ń boast of pé òun ra tí ẹ̀rọ, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ra kẹ̀kẹ́ ní age 70 tó wá ní wẹ́rẹ́ ní ṣé Olúwa. Tí ṣé Olúwa ò bá ní wẹ́rẹ́ ńkọ́? Ẹjọ́, ṣé age 100 ló fẹ́ rà at 64? Mọ́tò táwọn ọmọ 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 tó ti bí lọ́mọ tó ti bí, mọ́tò tó fi ń ṣe Uber, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sunkún. Tí n bá fẹ́ gbé Tesla lẹ́yìn, máa gbé. Ṣùgbọ́n kí ni mo sọ fún yín? Priority oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Priority tiẹ̀ nìyẹn. Ọmọ ẹ̀ ò kì í ṣe priority ẹ̀, ọmọ ọmọ ẹ̀ ò kì í ṣe priority ẹ̀, ọmọ ẹ̀ tó rìn lọ kò ń ṣe priority ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wo wàá jẹ́ ṣọ́gbọ́n náà yà.
Àwa ẹni àti Kúdí ó lọ US, ń lọ káàkiri. Olórí burúkú ẹlẹ́wọ̀n.
Ṣe ń gbọ́?
Ẹlẹ́wọ̀n yẹn.
Ó ní ọmọ ẹlẹ́wọ̀n yẹn ẹlẹ́wọ̀n. Ẹ wo wèrè, ẹ wo wèrè. Ṣé look at me, ẹ wo wèrè. Nínú èmi àti ẹ, ta lẹ́lẹ́wọ̀n? Ẹ bá mi wo èmi àti ẹ, ṣèbẹ́ mọ fọ́tò ẹ. Ẹ jọ, nínú èmi àti ẹ, ta lẹ́lẹ́wọ̀n? Wálé lọ sẹ́wọ̀n. Tó bá lọ́mọ mi ẹlẹ́wọ̀n, Wálé ló fi jọ, Lẹ́kan ló fi jọ. Fún wa fọ́tò Wálé, yọ fọ́tò Wálé jáde, yọ fọ́tò Wálé jáde. Wálé wà lẹ́wọ̀n. Abórí bí Wálé ṣe rí bí jọ̀ǹkíní. Ṣe bábọ̀ tèmi tiẹ̀ sọ́ra, ó ṣe dáadáa, fine boy. Wálé wà lẹ́wọ̀n. Ó rí bí Wálé ṣe rí ni. Wálé dàbí jọ̀ǹkí, ó dàbí olórí burúkú táyé ẹ̀ ti bàjẹ́. Ọ́bí ara ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Ẹ wo bí ìdí ẹ̀ ṣe rí, ìdí ẹ̀ dàbí píà, ìdí ẹ̀ dàbí píà, ṣẹ́bọ̀ píà. Nǹkan tí máa fojú ẹ̀ rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Kò ní dá fún ẹ, Esabod, kò ní dá fún ẹ, ò ní ṣoríire. Ó wá, ó máa lùgbàjú alẹ́ ní lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Pẹ̀lú tó ti fojú àwọn ọmọ mi rí wọn máa bẹ̀rù. Òró ọmú yangàn ibi mo gbé ń jọ kiri méjì lásán.
Ó róhun, ṣe ń gbọ́? Ó lóun róhun mú yọgàn níbi tóun ti ń jó kiri. Esabod, mo róhun mú yangàn níbi mẹ́jọ kiri. Ẹ wo wèrè, ó dàbí pussycat. Ẹ wo bó ṣe rí, ẹ wo wèrè, ẹ wo, ó lóun mú mú yangàn. Tó bá róhun mú yangàn, o ò ní ní confidence láti máa bá àwọn ọmọ ọlọ́mọ sẹ̀. Mo róhun mú yangàn, no, no, I can never go back yo, no, no, it's already too late yo. Ẹ jọ, ẹ wèmí àti ẹ, ẹ wèmí àti ẹsẹ. Báwo mo ṣe máa fi ara mi gan wé òkú ayé gọ́tà? Ó dàbí ṣáláńgá tó ti dí tán rígbẹ́ kó jáde ń bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òró ọmú bí mo gbé lóyún.
Ó rí nǹkan kan mú bọ̀, òfo ló mú bọ̀. Esabod, ó bímọ mẹ́rin, ikọ̀ rí ọ̀rí bá ti ṣé wọn ọ̀rọ̀ náà gbé gbà náà. A máa gbọ́ lẹ́nu bàbá wọn sì kán náà wọn bàbá wọn. Ó rí nǹkan kan mú bọ̀, ọyàn ẹ ti kọ́. Ó rí nǹkan kan mú bọ̀, ó rí nǹkan kan mú bọ̀, asán ló mú bọ̀, òfo ló mú bọ̀. That is why you are bitter, you are a bitter ex. Get a life. Ọlọ́run ti bà ayé ẹ jẹ́ o. Ọlọ́run ò ká ẹ máwọn abiyamọ tó máa jèrè ọmọ because ó ti bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lásán.
Ah, mo wish kẹ́ rí díẹ̀ yẹn o. Ẹ mọ píà.
Olórí burúkú ọmọ àdánù.
Esabod, olórí burúkú ni ẹ. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Ó lè mi olórí burúkú ọmọ àdánà. Mo fẹ́, mo ń bọ̀, ẹ ní sùúrù o. Esabod, Tina àkọ́bí ẹ olórí burúkú, Anna olórí burúkú, Wálé olórí burúkú, Jessica ọmọ Tina olórí burúkú, Joy olórí burúkú, Jaden olórí burúkú. Ọmọ àdánù ni wọn, ọmọ òfò, àwọn ọmọ tó máa ṣọ́mọ ìyá wọn lójú táwọn ìyá wọn máa mọ sáré wọn. Olórí burúkú ni ẹ, Olórí burúkú ni ẹ. Number one, olórí burúkú ni ẹ. Olóṣì aṣòṣì mámọ̀, olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ máa bẹ́ẹ̀ ga, tó bá ṣe mu wá, màmá mu wá. Mo fẹ́ káyé gbọ́ nǹkan tó ṣe kí n tó wá fún ẹ jẹ gangan ni. Mo ń bọ̀ o. Ṣe pẹ́jọ́ la máa ń bóògùn wò, torí ẹ̀ mo ṣe ń play kíní ìkẹgbọ́, because many of you máa sọ pé, ah ah, ó ń ṣépè fáwọn ọmọ. Ń bọ̀, ẹ ní sùúrù, ń bọ̀. Ṣé ń gbọ́ ṣá?
Ṣé mi kí àwọn Mohbad?
Tina láyáyé bàjẹ́. Ọ Mohbad bó ṣe ti kú yẹn, ó wúlò jù ẹ lọ. Mohbad lókìkí jù ẹ lọ. Ọmọ àdánù ní Tina, ọmọ òṣì lánàá, ọmọ òṣì ní Wálé, ọmọ àdánù ní Jaden, ọmọ àdánù ní Joy. Wọn ọdún ẹ nínú náà, ọmọ àdánù.
Àwọn ọmọ kéékèèké tó fi ń ṣeré máa ń pè ní kọ́ńkà. Ó máa ń wà lórí igi àgbàdo ní chestnut.
Ah, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wèrè? Òun níṣẹ́ kan tóun ń wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré. Òun níṣẹ́ kan tóun wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré. Iṣẹ́ wo ló wà lọ́wọ́ wèrè? O ò fi iṣẹ́ yẹn wo wèrè ọmọ ẹ̀ sàn, o ò fi iṣẹ́ yẹn wo Wálé sàn kó má mú gbó mọ́, o ò fi iṣẹ́ yẹn wo Tina àti Anna sàn kọ́ lọ́kọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Chestnut. I think I saw it.
Ah,
Tí wọ́n kó jáde yóò ṣe chestnut.
Ah.
Chestnut kékeré.
Wèrè wá chestnut, oògùn tí ò ṣiṣẹ́. Ẹjẹ àwọn agbọ́tọ̀ ìṣẹ́ ló lé débi egbògi o. Ewé àtegbò tó dẹ̀ ń sọ fún yín náà, á rà lórí íńtánẹ́ẹ̀tì, á bá yín dì í. Ẹ̀yin wèrè tẹ̀ ń rárá kura, ẹ̀yin wèrè tó yẹ pé kánsà gbogbo oríṣiríṣi lẹ fi ń ṣeré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ tí gbọ́ nǹkan kan ń bọ̀.
Ó ti ń sáré mo ti kọ̀ náà ni. Nígbà tó ń fi kúrúdí yóò tún customize plate ẹ̀. Àwọn tí Dublin ṣe because Irish citizen.
No, why tó ṣe ń fi Kúdí jà? Ó ní Kúdí customize plate ẹ̀. Mo ní ká ṣe challenge inú ilé mi, sọ challenge mọ́tò. Ẹ fi mọ́tò sílẹ̀, jẹ́ ká ṣe challenge ibi tá à ń sùn, tá à ń jí lójoojúmọ́. Ẹ̀yin olórí burúkú méjì, ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ wo bó ṣe rí. Ó ní fi ọ̀rẹ́ ẹ̀wọ̀n mi, fi nébù ẹ̀wọ̀n mi, kí n sọ èèyàn tó jẹ́. Àwọn olóṣì, àwọn elébi, wo bó ṣe rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àdè ló tó lọ sẹ́wọ̀n.
Ò ṣe mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó mú gbó, mi ìná ọmọ tó dó mọ́nú mọ́tò tó ṣẹ́yún o, mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó sọnù, mi ìdẹ̀ lọ́mọ tó ń ṣe lẹ́sbóbó. Ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ rìn lọ. Ọmọ Kúdí ń ṣe lesbian, àkọ́dí Kúdí tó bí fún Délé Táíwò, lẹ́sbóbó ni, lẹ́sbóbó ni. Àbọ̀ ọmọ ni ó ọmọ yẹn bó ṣe rí. Wèrè wèrè better jù lọ. Ọmọ tèmi ò ṣàdọ́kùnrin, ọmọ tèmi ò ṣàdóbìnrin, àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, èwo ló wọ̀ sí jù? Ọmọ láti lábẹ́ ìyá ẹ̀ lọ ti ń tọwọ́ bọ̀, lọ ti ń do, lobìnrin ti ń do. Ìyẹn ọmọ Kúdí tó ń sọ yìí.
So tẹ́ bá ti wá drill ẹ̀,
Ṣé ń gbọ́?
Ẹ lè rí chestnut tó tóbi, tó tóbi náà máa wà.
Ah, ṣé ń gbọ́? Chestnut, chestnut fake. Ìwọ tó bá ń tàgbo tó mọ̀ ẹ́ pàgbo àgbo ẹ̀ dá ẹ lójú, ìwọ tó bá mọ̀ ẹ́ pàgbo ẹ̀ dá ẹ lójú, pé wọlé o, kó wá ta àgbo fáwọn èèyàn tó ń wò mí lẹ́nu yìí o. Má jẹ́ kó lórí burúkú yìí. Àgbo tí ò rí fi wá ọmọ ẹ̀ ní Nàìjíríà, àgbo tí ò rí fi tọ́jú ọmọ ẹ̀. Anna stripper ní nísìn, stripper ló ń ṣe. Àgbo tí ò rí fi tọ́jú wọn, ẹ̀yin ló wá fẹ́ tà ẹ̀ fún ẹ̀. Wọ́n ní ó sọ kò sọ, kò lè tán lára wèrè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Jẹ́ DPS. Ta ló fi sádẹ̀ bó ti kàn sí kíní yẹn? Olúwa pẹ̀lú mi ò ní something. Let me block the person now. Olùṣe lórí burúkú. Àwọn tí ò ní pedigree tó dáa lórí social media, ìyá lọ ẹ̀wọ̀n, mọ́ lọ ẹ̀wọ̀n.
Ṣé ń gbọ́? Ó láwọn tí ò ní pedigree tó dáa. Àní wá sọ̀rọ̀ tàwọn ọmọ ẹ̀sẹ̀ fún wa. Ṣèbọ́n tí rọ́mọ tèmi, ìwọ mú ti wálé síta, jẹ́ ká rí Wálé, jẹ́ ká rí Anna náà. Irọ́ ló máa pa. Ọ̀tọ̀ ló kọ́kọ́ sọ pé Anna ṣe iṣẹ́ tíṣà, ọ̀tọ̀ ló kọ́kọ́ sọ pé Anna lọ sí fìtínà wọ̀n wá náà.
Tina ti over 30. Ó yìí ń bọ́ Tina, ó yìí ń fowó lé Tina. Ẹ fún mi nọ́mbà Tina ká pé Tina. Ẹni tó bá ní nọ́mbà Tina kó text ẹ fún mi ká pé Tina bíbá yín sínsìn. Frank Balẹ̀, wọ́n fẹ́ pa Frank Balẹ̀ ni. Ẹ mọ̀ pé bọ́tà ń gbà yẹn tó sọ pé Tina ra mọ́tò. Frank Balẹ̀ ló ra mọ́tò fún Tina. Funny enough, ṣé rí, ẹ jẹ́ ká máa ṣe rere o, ẹ jẹ́ ká máa ṣe rere o. Kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò lópin o. Nǹkan tó bá give out, òun ló máa gbà padà. Ṣé rí ìyá ẹ̀, unfortunately, orí burúkú àkóbá àdábá ara ẹ̀, ó kó bá àwọn ọmọ ẹ̀. Frank Balẹ̀ yẹn náà gbà tó rí Tina, ó fẹ́ fẹ́ Tina ni. Ṣó ti yé yín? Ẹ tó lè ra mọ́tò fún yàn nílùú yìí tó ń bá sanwó finance yẹn. Frank Balẹ̀ ra mọ́tò yẹn, Frank Balẹ̀ ló ń bá sanwó yẹn. Ìwà burúkú ìyá ẹ̀, ṣẹ́mọ̀ ìkà tó ti ṣe, ìkà tó ti ṣe sáwọn ọmọ ọlọ́mọ. Ọlọ́run sọ pé èmi ń bọ̀ kọ́kọ́ lolúwa wí láti sọ fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kọ́lọ́run dá fún mi bí n bá ṣe ṣe sọ́mọlàkejì mi, kò lè sọ ọ́. Olórí burúkú yìí ò lè sọ ọ́. Frank Balẹ̀ yẹn fẹ́ ọmọ ẹ̀. Ṣẹ́rí lórí íńtánẹ́ẹ̀tì lásán, ṣàṣà lọkùnrin tí ò tí ì gbóbo ẹ̀ gbóná. Ọmọ ẹ̀ ó wà lórí fans only, only fans. Ó máa ń ṣí àtòun àti Anna àti Tina, wọ́n wà ní only fans. Wọ́n máa ń ṣí wòwò báyìí ní tó máa máa dáwó fún wọn. Àbí kò yẹn yín? Wọ́n ti flag wa, ara ń ta wọ́n. Ẹ jẹ́ ká tún padà lọ. Wọ́n ti flag mi lórí Facebook, ẹ má worry. Wọ́n ti flag mi lórí Facebook, màá tún padà lọ, ẹ má worry, ẹ má worry. Wọ́n ń ṣe tí wọ́n ń sìn à flag o, wọ́n ń ṣe tí wọ́n ń sìn à flag wọn o. Facebook ń bọ̀, ẹ hold on. Facebook, ẹ hold on, ẹ jẹ́ kí n tún share. Ń bọ̀. Ẹ má worry, mo ti padà sí Facebook, ẹ jẹ́ kí n kàn share. Yeah. Hold on. Okay, ẹ ṣé sis mi. Yeah, ẹ ṣé sis mi. Ah, ẹ ṣé sis. Yeah, ẹ jẹ́ káwọn Facebook padà. Ẹ ṣé sis. Ẹ ní sùúrù. Sister Tóyìn, ẹ bá mi block anybody níbẹ̀ yẹn, ṣe ti gbọ́? Facebook is back. Yeah, ẹ má bọ̀, ẹ má bọ̀, Facebook ti padà. Yeah, mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré share Facebook, mo ń bọ̀. Hold on. Mo ń bọ̀, ẹ ṣáà hold on, ṣẹ gbọ́? Ẹ jẹ́ kí n lọ share Facebook yẹn. Ẹ máa love and like, ṣẹ gbọ́? Kọ́ má bàa flag one flag, ìwọ tó máa jìyà one flag abolórí burúkú lélẹ̀. Ẹ jẹ́ ká máa sọ lọ, mo ń bọ̀, mo fẹ́ lọ play nǹkan kan, òun dà, ẹ jẹ́ ká play tàn play tán, mo ń bọ̀. Yeah, okay.
Ó yẹ kó bí àwọn oníkírẹ́dìtì tó bá tó ìfẹ́ tí gbogbo tí yẹn kó stolen credit cards ọlọ́pàá.
Ṣé ń gbọ́?
Torí gbogbo òkè yẹn ló máa fi hàn.
Ṣé ń gbọ́ mi?
Òun yẹn bàjẹ́, ẹ̀yìn tí ẹ ló bàjẹ́ tó ń ṣe achievement.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? Ó sọ pé ó nígbà tí mò ń fẹ́ bàbá oní bread, ó ní gbogbo credit card ibi tó kó sí, ó lé mi lọ́pọ̀lọpàá. Ó gbọ́ nǹkan tí mo sọ ni, olórí burúkú Esabod. Àní bàbá ọmọ mi gan, bàbá ọmọ mi tí mo bímọ fún. Ó gbọ́ tí máa ń sọ ni pé dọ̀la tí n bá pè pé mo nídìí owó, máa fún mi, because relationship tájọ build ni. Gbogbo àwọn tí wọ́n bímọ fún sẹ́, mo fi bàbá ọmọ mi ṣe example ni o. Ká má wàá sọ àwọn tí few people tí mo date rí, wọn ò lè sọ ọkọ burúkú ń pa mi, wọn ò lè sọ ń pa mi, because máa ń sọ kíní kan fọlọ́run, àbí kò yẹ? Ìwọ sọ fọlọ́run pé irú ìyàwó tó jẹ́ fáwọn bàbá ọmọ ẹ, irú ìyàwó yẹn, ah, báwo lè ṣe máa sọ̀rọ̀ yẹn? Àwọn ọmọ ẹ ọkùnrin, irú ìyá bíi tiẹ̀, irú ìyàwó bíi tiẹ̀ nìkan ló ń fáwọn ọmọ ẹ ọkùnrin. O ò lè sọ ọ́, o ò lè sọ ọ́.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé wọ́n lọ ra ilé yẹn? Ṣé o ti ra ilé? Ṣé o kọ́lé sí Nàìjíríà lọ́wọ́?
Ṣé ń gbọ́ lórí burúkú? Sórí èmi ti kúrò náà, ẹni tó máa sọ̀rọ̀ fún tó máa wá ní ẹ òun re o. No, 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 no. Èyí tí mò ń sọ ni pé ìwọ jẹ́ ká ṣe challenge. Oníṣẹ́ mo nílé sí Nàìjíríà, ṣé mo rà ní ó di èmi ò ṣọmọ pé mi ṣọmọ pé ó sọ pé kí àmúṣe kíní kan inú ilé mi àná kẹrẹ ìgbà tí mo fi lé wọn àdí ṣọ́kò bí ó wá ó ti ẹ̀ sẹ́ pé bàbá lọ mú ẹ èmi ni o, ìwé ilé mi rè o. No, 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 mo ti kúrò ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wàá tún rí tó bá yá, ojú ẹ̀ ló máa fi rí o. Ò ní kú o. Ìwọ nǹkan tí máa fojú ẹ̀ rí, wàá ní òbèrè tó bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìyá Tẹ́gà sì ti ní òye owó fún mi. Ó dà pé ìyá Tẹ́gà kan fẹ́ tẹ́ lọ́wọ́ ta.
Jẹ́ kó tẹ́. Drag Atẹ́gà tó bá bí ẹ̀dá, drag Atẹ́gà, drag Atẹ́gà. Gbogbo yín pátápátá, ẹ lọ bá mi mú gbogbo àwọn tó ń polówó fún ẹ, lọ bá mi mú wá. Ṣọmọ pé Atẹ́gà ò sanwó fún mi? Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ ti mọ̀ látijọ́ pé àti ìbẹ̀rẹ̀ ayé mi ni mo ti ń lò, tí mo ti ń polówó Ìyá Tẹ́gà. Mo dẹ̀ máa ń sọ pé Ìyá Tẹ́gà ò sanwó, ṣùgbọ́n iṣẹ́ tí cream Ìyá Tẹ́gà ń ṣe fún mi, tí gbogbo yín dẹ̀ mọ̀ yàtọ̀ sí Ìyá Tẹ́gà, anything tí bá ti lò tí gẹ̀ ń ránṣọ fún mi, gbogbo àwọn tó ń ṣe nǹkan fún mi ni mo wá ń polówó fún gbogbo yín. Ṣe rí pé bó ṣe máa ń jà nìyí o? Ṣe ti rí? Ó rí pé kò lè dùn mí mọ́, ó fẹ́ lọ ta mọ́ Ìyá Tẹ́gà. Drag Ìyá Tẹ́gà náà, drag ẹ̀. Ó máa fi tètè quickie ni bó ṣe máa rí, bó ṣe máa gbókò àwọn ọmọ ẹ̀sìn ni. Drag ẹ̀. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Vendor tèmi wọ́n ti yá rí. Ó ká síbẹ̀.
Ṣé ń gbọ́? Ó láwọn vendor tòun ti yarí, ó lóun máa drag Ìyá Tẹ́gà. Ìwọ drag Ìyá Tẹ́gà. Ṣé yẹn wo? Ó máa bá mi fún Ìyá Tẹ́gà, ó máa bá mi fún Ìyá Tẹ́gà ní customer ní Ìyá Tẹ́gà, ẹni tí ò rí Facebook. And mind you, ṣọmọ ẹ̀pọ́n sanwó, ṣọmọ ẹ̀pọ́n sanwó òpolówó fún wọn? Wọn ò sanwó fẹ́mi, so I have nothing to lose. I have nothing to lose. Unfortunately pé bó bá ṣe bá tẹ́gì Ìyá Tẹ́gà gan ti jẹ́ brand kébì gan tó dé lóyìnbó. Ìyá Tẹ́gà ti jẹ́ brand. Ìyá Tẹ́gà ò lè pè mí lọ́la sí kó sọ pé má polówó fún mi mọ́, because kò sanwó polówó, kò fún mi lówó. Ìwà tó da tó ń wù sí mi àti nǹkan tó ń fún mi, tó ń ṣiṣẹ́ fún mi, òun ni mo ṣe. Ìwọ ló máa lose, because ìwọ ló ń sanwó fún. Tó ò bá sanwó advert fún ẹ, ó ò lè jẹun. Tó ò bá sanwó advert fún ẹ, ó ò lè san gbèsè mọ́tò tó gba olórí burúkú. Tó ò bá sanwó advert fún ẹ, ó ò lè feed àwọn ọmọ. Ah ah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. O fẹ́ drag Ìyá Tẹ́gà, olórí burúkú. Cream Farida tó ń tà, òkú èèyàn tó jẹ́ pé omi òkú ló fi ń po cream. Àbòfẹ́ kí n pe Démọ́lá ni? Ṣọfẹ́ kí n pe Démọ́lá ni? Òkú Fáráwò, Olúwẹ̀rí, Third Mainland Bridge, ṣé cream ẹ̀ ló dá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n, ẹni kò fọmọ yìí.
Ṣé ń gbọ́?
Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n.
Ó lọ́mọ mi ti padà sẹ́wọ̀n, ó ní kí n sọ fún yín kí n fọmọ mi wọ̀n. Ṣé ẹ mọ bó ṣe máa ń ṣe? Ẹni tó bá stupid bẹ́ẹ̀ yẹn, á wá lọ gbé ọmọ yẹn. Ọmọ mi rèé, ó ti bọ́ta. Àní ṣèbó ń gbé news síta, ẹ lọ kà á náà. Illiterate ni, onímọ̀ nǹkan kà ó lọ. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe yẹn. Ṣe mọ̀ òun náà ló ṣe é sí pé múwèé lé jáde, mú kinní kan jáde, ọmọ ẹ ti padà sẹ́wọ̀n o. Sódà máa wá lọ ní ọmọ mi rèé o. Wọ́n tún fẹ́ wo ibi tó tún ti dé, ibi tó náà ti gbé dé, ibi tó ti ṣoríire dé. Wọ́n tún fẹ́ wò ó. Ṣó fẹ́ gbọ́ Esabod àti wọ́ o, àti Yakofo àti Genesis o, tẹ bá tún try anything, ẹ fàkọ́bí yín di, ẹ fàbígbẹ̀yìn yín di, gbogbo nǹkan tó ń mí nínú ayé yín ẹ fi di. I swear with my living God. Ìwọ àná ó kéré sẹ́, ó kéré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n nígbà tó fílẹ̀ ní prison, máa gbé wá sórí yẹn wà lórí Google. A máa rí blog.
Tó o bá blog ẹ, ikú máa pa ẹ́. Ṣé ń gbọ́? Ó ná nígbà tó ń filẹ̀ in prison, a máa rí blog ẹ. Tó o bá blog ẹ, ikú máa pa ẹ́. Tó o bá gbé sórí yẹn wá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjà lè kọ́ tó ti wà ìpè ìyá ẹ̀ ń jà.
Ṣé ń gbọ́? Ó lè pè ìyá ẹ̀ ń jà. Ìwà tí mo bá wù tó fa èpè tó fi ń ṣépè fún mi, ẹ bá mi sọ. Genesis, ó lu àwọn èèyàn jìbìtì.
Ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó fògùn gba millions of naira lọ́wọ́ mi. Màá gbé fídíò lórí burúkú ìwà tó sọ pé òun mọ̀ ẹ́ pé ó lè ní Genesis. Èmi ni mo polówó Genesis, èmi ni mo ní káwọn èèyàn follow ẹ̀ with the hope pé ó good lóòótọ́. Mo dẹ̀ rí i pé irọ́ ló ń pa tí gbogbo yín fi mọ̀ mí. Tí bá rí i pé nǹkan tá à ń tẹ̀lé irọ́ ló ń pa, mo bọ́ta, mo tú àṣírí ẹ̀. Ẹ jọ, kí lè pé kí ni mo ṣe tépè fi dà mí bẹ̀ yẹn? Olórí burúkú ẹ̀ lè pé ń jà ìtorí pé ìgbà tí wà tàbí kẹ́ ń jà mí ìmọ̀ pé wọ́n ló kọjá ìyẹn lọ́dọ̀ Àbíkẹ́ kí n tó lọ dá sọ̀rọ̀ ẹ̀ pé kọ́ máa bú àgbàlagbà. Bí ẹ bá mi ṣé Mohbad tí mo gbèjà ni mo fi hùwà ìpè ni, àbí abiyamọ mélòó ló gbàdúrà kákọ bí ọmọ òun ṣánkú kó kú? Àbí ẹ̀gbọ́n mi ni, kí ni ìwà tí mo wù tépè fi ń jà mí tó fi máa ja ọmọ mi? Anything tó bá ṣẹlẹ̀, mò ń sọ fún yín lẹ́nìí sẹ́, ẹ máa wo bó ṣe ń lọ. Gbogbo wọn pátá tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ ọmọ mi, wọ́n máa wá bẹ̀bẹ̀ ni, wọ́n máa wá tú àṣírí ara wọn. Ìgbà yẹn yìí bọ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ó lè pè ń ja èmi, ẹni tó bá wùwà ìpele pé máa ja abẹ́ ẹ̀gẹ́ tiẹ̀ ni. Èpè ò jà mí, iṣẹ́ burúkú ló ṣe. Ìwọ Genesis àti àkọ́bí ìyá mi, ìyá Kòfó, ẹ̀yin lẹ parí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹni ò ń ṣọjọ́ ọ̀rọ̀, ẹni ò ń ṣe ọjọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ tẹ́ pé èpè ẹ ò jà wọn mú ẹ, àkọ́bí ẹ rìn lọ, àkọ́bí ẹ rìn lọ, second born ẹ, first ọkọ kú mọ́ lórí. Ẹ ti rí pé nǹkan burúkú nìyẹn, kíyàn dìde láàárọ̀ ọjọ́ ayé ẹ̀ kó sọ pé òun fẹ́ marry, ọkọ kú mọ́ lórí. Ó tún fi ọkọ kejì, ọmọ mẹ́ta tó bí yẹn, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí fún o. Ọkọ mẹ́ta ló fẹ́, kò tí ì pé 30 ìgbà tó fẹ́ ọkọ mẹ́ta, tó bímọ fọ́kọ mẹ́ta o, kò ọ̀ dúró nínú ilé ẹ̀ o. Ṣé ń gbọ́ mi? Wálé olórí burúkú ọmọ ẹ̀ náà tó máa ṣọ́kú mọ́ lójú, tó yẹ pé accident báyìí, mọ́tò máa pa sẹ́nà ní tó máa gbé wá fún Wálé náà, the same thing, kò jèrè Wálé. Ẹ lọ sí Dublin kẹ́ lọ bèrè ń pa Wálé. Máa wá play ẹ̀ sìn, ẹ gbọ́ lẹ́nu bàbá wọn. Ṣebí tí bá ń parọ́, ṣé bàbá Gaddafi máa parọ́? Gaddafi ló bí Hannah, ló bí Wálé. Gbogbo ẹ̀ ni mo ní bíbà máa play. Mo kò fẹ́ kẹ́ gbọ́ reason tí mo fi ń dá padà fún ni. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ lọ.
Yẹ kó bí burúkú bí wa.
Ó ní Ọlọ́run má jẹ́ kóbi burúkú bí wa. Ẹ jọ, ẹ má ṣòjòrò. Tó bá mú mi sílẹ̀, tó mú mi lórí burúkú sílẹ̀, ẹ jọ, ta lẹ máa mú? Ta lẹ máa ní kó jẹ́ òbí yín? Ẹ jọ, tó bá mú ẹni sílẹ̀, tó mú èmi sílẹ̀, ta lẹ máa ní kó jẹ́ òbí yín? Ẹ sọ fún mi. Ó lọ́lọ́run má jẹ́ kóbi burúkú bí wa. Ó mọ iye àwọn èèyàn tó wọnú inbox mi sẹ́, "Aunty, I want you to be my aunty, I want you to be my mentor." Jọ, èèyàn mélòó ló wọnú inbox tẹ tó sọ pé àwọn fẹ́ kó dìyà àwọn? Àwọn tó ń pè ní ìyá àwọn gan, wọ́n fi ẹ́ ń jà ní. Farida olórí burúkú, ó fi ẹ́ ń jà ní. Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó aláyébàjẹ́, òun náà fi ẹ́ ń jà ní. Ṣùgbọ́n màá sọ fún ẹ pé kékeré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímì fàdìyẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣe Òǹdéyàn nínú first class, business class, tẹ́tí tẹ́tí, look at my kitchen.
Ṣé ń gbọ́? Ó ní mo ò ṣó pé mo wà nínú business class, first class. Ó ní mò ń sọ, "This is my kitchen, this is my kitchen." Nǹkan tó ń dùn jù nìyẹn. Ṣáà pé ó máa ń dákà jẹ ni, kò sí oúnjẹ gidi rí fúnra ẹ̀, ó máa lọ ra oúnjẹ jẹ ni. Ṣẹ́rí, ó ti sọ gbogbo nǹkan tó ń ta lára. Ó ní mò ń ṣe, "This is my kitchen." Mo wọnú first class. Ṣé gbogbo àwọn tó wọ first class yẹn, èyí tó ń fowó ẹ̀ra first class inú wọn kò pọ̀ rárá. Esabod, mo lówó first class, ṣùgbọ́n priority mi ó ju first class lọ, and I don't fake it, I don't. Priority mi, nǹkan tẹ́mi fẹ́ ṣe láyé, mo fẹ́ fi nǹkan sílẹ̀, kí tún fi nǹkan sílẹ̀ fọmọ mi gan ni. Kò sí bọ́mọ mi ṣe lè ní tó, mo tún fẹ́ fi nǹkan sílẹ̀ fún ni. Ó ní wọn rí mi nínú first class, so first class ní priority tiẹ̀. Àkọ́bí ẹ̀ rìn lọ, second born ẹ, ó bímọ fún bàbá mẹ́ta, gbogbo wọn kú mọ́ lórí. Anna, ó ń ṣe strip dancing, ó ń ṣe fans only lórí Facebook. Ó rí yẹn sọ. Wálé, ọmọ kankan ò máa dúró tiẹ̀. Olórí burúkú, níjọ birthday 64 ẹ̀, olóṣì wa lọ wọṣọ, ó lọ wọṣọ Michael Jackson, ó lọ wọ lẹ́dà. Mo rò bá ń ṣe fíìmù àwáìfàì phone ni. Ẹ máa wọn fíìmù àwáìfàì phone láyé àtijọ́ yẹn. Mo dẹ̀ rí black and black black. Wèrè wá wọ búùtù, ó dàbí ṣùpẹ̀rú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó yẹ kó bí burúkú.
Ok, àti gbọ́ yẹn tán, mo ń bọ̀.
Mo tiẹ̀ bímọ méjì mẹ́ta ní ìsá sọ pé àwọn yòókù ò sì jọ fún un.
Ṣé ń gbọ́? Ó ní ká sọ pé mo bímọ méjì mẹ́ta, ọmọ kọ́ ló fi ń ṣe. Ó gbọ́ nǹkan tó sọ ni. Sórí ọmọ kan, nǹkan tó ọmọ 10 ò ṣe. Ẹ wo, ó ní ká ní mo bímọ méjì mẹ́ta, ìwọ tó bí mẹ́rin, èwo ló ẹ gẹ́ẹ̀tì ẹ ní? Ó ní ká ní mo bí méjì mẹ́ta, ó ní òun á sọ pé kan á sanjọ́ fún mi. Ìwọ tó bí mẹ́rin, èwo ló sọ̀nù ọmọ ìyá ìjẹ́? Ṣóbìnrin yìí ò kò ń ronú kó tó sọ̀rọ̀ ni. Ó ní ká ní mo bí mẹ́ta mẹ́rin. Ẹ jọ, ìwọ tó bí mẹ́rin, èwo ló sọjọ́ fún ẹ? Èyí tó jù nú ọmọ ẹ ti pé 25, ó yìí ń fún wọn lówó oúnjẹ. No be juju be that nílùú òyìnbó. Ó ní ká ní mo bímọ ju ẹyọ kan lọ. Ẹ́ obìnrin ti sick. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
O ti kú gífà, o ti kú gífà tó ṣe wà ní àgàn ní.
Ó ní mo ti kú gífà, ó lágàn ni mí. Obìnrin yìí kò lọ́rọ̀ lẹ́nu mọ́ màá. Ẹ gbọ́ ni, ó lágàn ni mí. Báwo mo ṣe yàgàn? Ẹ sọ fún mi. Tó bá sọ pé ibi táwọn ọlọ́mọ ń dúró sí, ká wá dúró síbẹ̀ lẹ́nu, màá yìí wá nú ọmọ, màá yìí wá nú àwọn tó bímọ. Now, having said that, ẹ má bínú. Having said that, mo máa sọ kíní kan pé tí n bá bímọ láyé yìí náà, wàláì kò lè affect mi. Tí n bá bímọ sílé ayé yìí, òyìnbó ni máa ń bá ṣiṣẹ́. I have seen a lot. I am exposed. Ó ti yé mi ju ìgbà tí mo wà Nàìjíríà lọ. Ṣé rí ẹni tí òbí lè ní náà, they are living their life. Ẹ gbọ́ ni, because mo fẹ́ sọ̀rọ̀ jù lórí àgàn yẹn, kí n má tọ́ọ̀chì àwọn tó lọ́mọ láyé, kí n má sọ mí. But ìwọ tó ń wò mí lénìí, tó fi pé o ò lọ́mọ, àbí for one reason o ò fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, o kàn ń dúró de àsìkò Ọlọ́run. Ọlọ́run á pèsè fún ẹ. Sórí tó bá wá bí náà, orin kan sọ pé àgàn tí kò yí bí Jésù yé gbọ́, rántí májẹ̀mú rẹ̀ ń bọ̀. Àgàn tí kò yí bí Jésù yé gbọ́, rántí májẹ̀mú rẹ̀ fún gbogbo onígbàgbọ́ pé kì yóò sí àgàn, yé fọmọ dá wọn lóhùn, nu omijé wọn nù, fọmọ rere pa wọn lẹ́rìn. Sórí ìwà àgàn tó wá tìbí, má jẹ́ kán pè ẹ́ má jẹ́ káyé pè ẹ́ lágàn o. Sórí ẹni tí ò tí ì bí náà, ọmọ ló máa sin. Ẹni tó dẹ̀ bí náà, ọmọ ló máa sin. So jọ̀ọ́, má jẹ́ kírú àwọn olórí burúkú báyìí, má jẹ́ kán máa pè é lágàn. Mo ń ṣàgàn. Mo bímọ, àbúrò mi bímọ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin alálùbáríkà yìí, ẹ lọ́mọ. Àbí tí n bá pe gbogbo yín, kí ni máa ń sọ? Àwọn ọmọ mi ń kọ́, ẹ bá mi ká àwọn ọmọ mi, á jèrè wọn pọ̀ lórúkọ Jésù. Ọmọ lọmọ, kò ń ṣọmọ tíyàn bí nìkan lọmọ yan. Ẹ gbọ́ ni, I am fruitful. I am. Tálàgánú èmi àti ẹ̀sẹ̀, àbí tálàgánú èmi àti ẹ̀ látọrí ẹ̀kíní títí dé last born, kò rí kankan. Ó ń rí wọn, ó kúkú better kí gbogbo wọn ti kú ju kán wà láyé lọ. Àkúkú bí sọ̀ṣẹ́ ràdàràdà tó kó jọ tó lóun bímọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àwọn ká ló ní alternative àwọn yòókù ò sì jọ fún un lórí negative.
Ṣẹgbọ́, ó ní ọmọ òun ti dòkú ayé. Esabod, Tina ti dòkú ayé, Lẹ́kan ti dòkú ayé, Anna ti dòkú ayé, Wálé ti dòkú ayé, Jaden ti dòkú ayé, Joy ti dòkú ayé. Gbogbo living things, gbogbo nǹkan tó ń mí lára ẹ, wọ́n ti di òkú mọ́ ẹ lára, wọ́n ti di òkú mọ́ ẹ lára, wọ́n ti di òkú mọ́ ẹ lára. Ìwọ gan ti di òkú. You are a walking corpse. Anna ti dòkú ayé, Tina ti dòkú ayé. Ẹjọ́ ta lòkú ayé ní èmi àti wọn? Tina ò tí ì pé 30 tó ti bí ọmọ mẹ́ta, bàbá mẹ́ta. Àkọ́kọ́ fẹ́ ayé ẹ̀, àṣẹ̀dá ọkọ tó kọ́kọ́ fẹ́ láyé ó kú mọ́ lórí ni. Ẹjọ́ ta lòkú ayé nínú èmi àti wèrè yìí? Ta lòkú ayé? In all ramification ni mo fi jù ẹ lọ. Age nìkan ló gbà lọ́wọ́ mi. In all ramification, you are sick. Ó ń gbalaga tí ń down. So ta lòkú ayé? Ọ̀dọ̀ GP mi nìyẹn. Mi ò mọdún wọ́n máa ń pè mí ní àwọn máa yọ mí kúrò lórí list ipe tó ráwọn ò rí mi ní clinic. Ẹjọ́ ta lòkú ayé? You are a walking corpse. Ìwọ tó rùn wọnú jàǹkárìwọ̀ tó ti ń tajà, wo bí tó ti ń tajà, ó dàbí burial ground.
Lẹ́kẹ́ fọ́tò àwọn mẹ́ta kò ní dá fún yàrá mi.
Kò ní dá fún yàrá ìyá Esabod. Fóyèkẹ́ ò ní kúre, kò ní sùn re. Ibi tó wà yẹn, iná máa jó pa ní. Olórí burúkú, ó lóun ṣe 60th birthday, ọba lọ, ọba náà bá ṣe bọ́ọ̀lù bọ́ọ̀lù òlù yẹn, omi gbẹ́bẹ̀. O ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run, olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́.
Kò ní dá fún yàrá mi.
Kò ní dá fún yàrá ìyá ẹ, kò ní dá fún Esabod, kò ní dá fún ẹ. Ṣọ̀pọ̀nà ló máa bẹ́ orí ẹ, àìlála ló máa fọ́kù ẹ, ó máa àìlála máa pọnmi síkùn ẹ ní. Olórí burúkú, ẹ̀rọ pọ̀n ẹ, ọ̀pọ̀ ẹ dàbí ayọ́ black tó máa fi ń dáná. Ẹ ti mọ àwọn ayọ́ tí kí ẹ má pa àwọn ayọ́ yẹn. Olóṣì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò pé celebrity public figure ni.
Ṣẹ́rí ara ń ta ó dàbí mo rò bí celebrity public figure ni mí. I don't fight for celebrity. Tí n bá ti impact life, Esabod, ìwọ mú life èèyàn kan tó impact wá láyé ẹ̀. Tí n bá ti impact life láyé mi, I am fulfilled. Kí ló kàn mí kan celebrity? Ṣé mo bá gbogbo yín jàdú celebrity rí? Ó ní àbí mo rò bí pé celebrity ni mí. It is not about being a celebrity, it is about the lives you impacted in life. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò pé ó ti ní ground lórí social media.
Ṣe gbára tó ń ta nìyẹn? Ó ní ṣé mo rò bí mo ti ní ground lórí social media? Ìwọ náà mọ̀ náà, olórí burúkú ẹ̀. Ó mọ̀ náà tí ò bá ń ṣàwáyé ta gbà ẹ́ lọ́wọ́ Àbíkẹ́. Ó mọ̀ náà, ó máa ń sọ náà, ó mọ̀ náà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹni tó ń stream show mi yẹn, tẹ́ bá lè mọ̀ bẹ́ẹ̀ máa ṣe bá mi flag ẹ, bá mi flag ẹ, please. Vengeance, please. Sister Tóyìn, tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi flag ẹ nìyẹn, ẹ bá mi report ẹ, kẹ́ bá mi flag ẹ, please, if you can. I don't know how to do it. Ẹ bá mi report page yẹn, kẹ́ bá mi flag ẹ. Ògúnfe olórí burúkú àtọ́lé inú ilé ẹ. Ṣé mo sọ fún pé àwọn olórí burúkú ló kún bẹ́ẹ̀ yẹn? Inú ilé a máa rí, a máa rùn tán fó. Olóṣì yẹn òrówó gbà mọ́ ní tiẹ̀, owó ti kú wàzó. Bàbá Làtífá olórí burúkú, ṣe bó ń dún ọmọ ẹ lọ́ṣẹ̀ tiẹ̀ mọ́lé? Ṣebí wọ́n ń gbàkọ́ bí ẹ̀sùn láti Ògúnfe? Ẹ lọ Google orúkọ ẹ lórí news Dublin. Ó ń bá ọmọ àkọ́bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí, láti tó ń sọ̀rọ̀ yìí, ṣe bọ́ tí òun náà mọ́lé? Ìyẹn ń bà kọ́ bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé. Ẹ jẹ́ pa àwọn tó wà ní Dublin. Òun bá kọ́ bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé. Olórí burúkú, olè, olè, olóṣì, àwáyé má wàá ṣe rere. Owó tó ń kàṣì lọ́wọ́ bàbá Mohbad, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká mọ nǹkan tó ń lọ. Ẹ update wa. Very local bastard, illiterate. Ta ló mọ̀ yálà ya ẹ̀? Ta ló mọ̀ ẹ́? Olóṣì, ó gbégbá orin kòríta, ó gbé bàbá lọ studio. Kọ́kọ́ lọ sanwó bàbá tó lọ, owó bàbá Mohbad tó ná lọ san fún. Olóṣì, ó ṣorí gbígbẹ bí orí efó lo. Ó dàbí aràn tó ń joyún mu. Ẹ̀rí gbogbo wọn bí yóò rówó jẹun ni kò yé mi. Bí yóò rówó, ẹ wo bí gbogbo wọn ṣe rí. Ẹ ó dàbí ẹni tí ò jẹ vitamin A to C. Ṣé lè ti tán? Mo ń bọ̀ o. Mo fẹ́ ṣe nǹkan kan lọ́sàn-án. Ẹ jẹ́ kí sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ok, ẹ jẹ́ ká lọ gbọ́ Baba Gaddafi. Yeah, mo fẹ́ play Baba Gaddafi fún yín. Baba Gaddafi ló ń sọ̀rọ̀ yìí.
Kò sí wọn sọ̀rọ̀ ni.
Ẹ máa gbọ́.
O ti ń sí already. Ẹgbẹ́ mi.
Wèrèwèrè tí sòwò kò sí ṣe ọ̀rẹ́dì. Lódò ń bá ṣe wèrè yín. Gbogbo gbogbo Facebook ọmọ ẹ lọ tààrà, ọmọ ló lọ tààrà, Gàdáfì gbọmọ ẹ jẹ́ o. Ṣé mi nìkan lọkùnrin tó ti tọmọ ẹ rí ni? Sógun báwo tọmọ ẹ rí olóòdó kó bọ́nà 3,000 wáyé jẹ́ pé mi nìkan ló wá ń single out. Ṣé máa sọ fún yẹn ọkùnrin pé mo bá ní ara dógò mú out of three.
Ó clear now. Ó clear now. Why are you saying it's not clear, Kenny? Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lórí TikTok, ẹ gbọ́ fídíò yẹn, ò clear. Stop, don't distract me, please. Baba Gaddafi ló ń sọ̀rọ̀ yìí o. Lẹ́yìn tó fẹ́ first husband ẹ̀, ṣóyè yín, second husband ẹ̀ o. First husband lèyí tó ń fọ̀pá rìn yẹn, tó lọ́ ẹ̀pọ̀n mọ́ pa. Tẹ bá rí bàbá yẹn, àǹtí mi, ẹ bá mi send photo bàbá yẹn kí n fi wọ àwọn èèyàn tó ń wò mí. Tẹ bá rí ẹ̀sẹ̀ olórí burúkú obìnrin, tẹ bá rí ẹ̀sẹ̀ tí wà tí ẹ̀sẹ̀ ò bá tiẹ̀ sí mọ́, ṣébi kó má look after wọn ni? At least ó bímọ fún wọn. Mi fẹ́ mọ ẹ̀ṣẹ̀, mi fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yẹn lè ṣẹ̀yàn. You always know me, gbogbo yín. Mi máa wà against kóbìnrin máa sọ pé òun fẹ́ fìyà jẹ ọkùnrin yẹn torí nǹkan tó ṣe fóun. So far tó ti bímọ síbẹ̀. Ẹ máa gbọ́ bàbá Gaddafi nìyí o. Yeah.
5 days in a year bí o fi ṣègbéraga gbogbo má request mi kí n dó ní 200 times, 200 days in a year. Mo ṣe ń fọ̀ láàárọ̀, mo ń fọ̀ lọ́sàn-án, mo ń fọ̀ lálẹ́, tó o kò lè padà ọkùnrin bíi tèmi mọ́tò máa wọlé sùn. Gbọ́dọ̀ kò lè padà ọkùnrin mọ̀ bíi tèmi Àjàní ọ̀kìn ṣẹ́gbọ́n pàmọ́lẹ̀ tó kọ̀rọ̀ wọ̀ sí. Àyàkà tí a gbọ́ ọmọ ìyá àlàáfíà àjà tí béèrè nù.
Ẹni kò defend ẹ̀ láti ó dàbí ògúnfe tó ń yàgbẹ́. King White gan lẹ́ran létí jù lọ. Láti bọ́ síta kó sọ pé mo parọ́. Ìgbà tó ń gba àkọ́bí ẹ̀ lọ́wọ́ ẹ̀, kí náà sọ pé ó ṣẹlẹ̀? Ṣe bó bá sùn ni kí ló fi lọ sẹ́wọ̀n? Láti ó bá àkọ́bí ẹ̀ sùn ní náà. Ṣé káwọn olórí burúkú yìí arítẹnimọ̀ wí àfọ̀pá àdìbò tí wọ́n mọ́lẹ̀ ni? Àbí ẹni kí tó ṣe gba ọmọ lọ́wọ́ ẹ̀, kí bàbá ọmọ máa bọ́mọ sùn, wọ́n gba àkọ́bí ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Ẹni bo ni ọmọ ẹ̀ Làtífá? Àbí ṣàkọ́bí ẹ̀ ni Làtífá obìnrin yẹn? Ẹni bo ló wà? Ẹni bo ló wà? Olórí burúkú, àwọn onídọ̀tí. Ṣèbá òun gan fúnra rẹ̀ ṣáà sọ fún yín pé òun lọ sẹ́wọ̀n. Ẹni kí ló fà á tó fi lọ sẹ́wọ̀n? Kò ní lè sọ ọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ bàbá Gaddafi lọ.
Kò lè padà ọkùnrin mọ̀ bíi tèmi láyé tó fi máa wọlé sùn. Ẹyọkùnrin ẹyọkùnrin kankan lè ní wọ́n máa ń sọ wípé kàràkì máa pa wọn papọ̀ lẹ́rọ mo ṣe rí ẹgbẹ́ tó lóòótọ́ máa ń papọ̀ báyìí ni máa fi dípò méjì báyìí, máa fi kàn án báyìí, máa gbẹnu lé iná pè negative and positive tó ti kàn án báyìí pàápàá. Ó ní ibi tó máa lọ àfẹ́ẹ̀tì ibi ọpọlọ obìnrin. Ìyẹn obìnrin tó bá dá ní kẹ́ bá ṣeré gidi o. Obìnrin tó bá gbádùn ẹ̀ ń bá ṣeré dé gbolẹ́wù yẹn tó wá mú yín bá obìnrin sùn lórí orí bẹ́ẹ̀dì ń pákó tó wá lórí nǹkan yẹn, ó ti mú lọ síbòmíì ni torí kò sí ní abẹ́ẹ̀dì ní lóṣù gbogbo tó fi di wèrè. Kò bá wọn bọ bá tàbẹ̀dò sùn, bá kàmọ́lù sùn, bá gbá sùn, bá di méjì sùn, gbójó sùn, gbogbo bá sùn sáwọn òjò òṣìṣẹ́ hàn fọ́sẹ̀ bí iṣẹ́ gàdáfì ni. Kí ló wá délé gbogbo?
He's crying. Ó máa kéku ni mi tí ráyè tiẹ̀. Olórí burúkú, ó dàbí pankẹ́rẹ́.
Ó wá bá mi lé mi gbà tó fi dọ̀tí lọ gbogbo wá bẹ̀rẹ̀.
No, mi ìfẹ́ lè ibi tí Gaddafi ti sọ pé sis ẹ̀hẹ́n, eléyìí ni mò ń sọ. Ẹ ti get ẹ, eléyìí ni mò ń sọ. Yeah. Ẹ gbọ́ bíbá ẹ̀, bàbá Gaddafi ní ṣẹ́tírí ṣẹ́tírí ọkọ kejì tó bímọ fún nìyí. Ẹ máa gbọ́.
Ìgbà wọn máa lọ sí the first prison láyé ẹ̀, kìnìún prison náà ní ọgbọ́n lọ.
Ṣe gbọ́, bàbá Gaddafi ń sọ story bí àkọ́bí ẹ̀ ṣe lọ sí, sorry, bí àkọ́bí ẹ̀ ṣe lọ sí prison, ọmọ tó sọnù yẹn. Bàbá Gaddafi ń sọ story yẹn. Ṣe ń gbọ́ mi? So ẹ máa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo earpiece kẹ́ lè fi gbọ́. Ẹ jẹ́ kí n pa fáànù yìí because mo fẹ́ yẹ kẹ́ gbọ́ dáadáa. Ẹ̀yin tí TikTok, ẹ kí ẹ bá tàn, àrọ́bá lẹ bá, ṣùgbọ́n àrọ́bá bàbá ìtàn ni.
Ó dàbá àwọn tí Instagram náà ò bá tàn àrọ́bá lọ́ba. So ẹ fi nǹkan ṣó ti yín, ẹ fi earpiece sétí yín kẹ́ bá lè gbọ́ story ọmọ ẹ̀ tí mò ń sọ yẹn, because ẹ fi pé mò ń parọ́ ni. Ẹ jẹ́ ká máa gbọ́.
Ọmọ tó bá ti di pé mo gbó, tó ń ọjà, tó ń jẹ gbó, jẹ gbogbo ẹ̀, níjó tó bá ti rí jẹ mọ́, bó jẹ́ kán ta lé kán tẹ́lifíṣàn ni wọ́n á wá mí àti rówó ni. Ó di pé àwọn yẹn ló ń evolve into different bad things, tó di pé wọ́n gbé lọ sí criminal court.
Ṣé ń gbọ́? Ó ní tó bàbá Gaddafi ò sọ̀rọ̀ sókè. Ṣé ẹ bá mi tẹ bá gbọ́, kẹ́ sọ fún mi, mi ní interfere. Ó yá, gbogbo yẹn jẹ́ kí n mọ̀. Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́? Ẹ confirm please, so that mi ní máa pause. Mo mọ̀ pé àwọn Facebook máa gbọ́. Okay, you can hear him. Okay, thank you, God bless you all. Ó yẹ máa gbọ́. This is Gaddafi. Ẹ lè Google ẹ̀. Èyí tó kọ́kọ́ fẹ́, àǹtí, tẹ bá wò mí, ẹ bá mi send the first husband ẹ, ẹ bá mi send ẹ. Second person tó fẹ́ ní, ṣó ti yé yín? Eléyìí ló ń sọ story ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ó máa ṣépè fún gbogbo àwọn ọmọ tó bí fún náà bíbá yìí o. Ṣe ti rí? Ẹjọ́ ta lé mi ní speaker ni. Ẹjọ́ ta ló wá wáyé òfo? Ẹjọ́ ta ló wáyé òfo? Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ kẹ́ lè gbọ́ dáadáa.
Kò díẹ̀ òdo mi náà lórí òòrè àwọn tó ń tẹ̀lé ilé mi orí wọn náà, èmi dàpọ̀ mo bí ọmọ yìí sọ̀rọ̀ díẹ̀, mo mú ẹ lọ sí prison, lọ sáàfù bí tí mo ti yọwọ́, tí mo ti fẹsẹ̀ ní pé obìnrin ti gbà yí àwọn tó fi dé Portland prison, òun lọmọ yẹn sùn. Okay. So ní pé nígbà tí ó wá di ìgbà tó wá lọ sí Portland prison, èyí tẹ́ máa Portland prison dáadáa nílùú yìí.
Ṣe gbọ́? Pottery prison, ibẹ̀ náà ni láti lọ.
Ó ti gbé ilé pé ẹni tó máa gba búrẹ́ ọkàn á gbìyànjú, tó wá di tí ẹnu ẹ ṣàkóso fún rẹ̀ ò ká mọ́, tó mọ́ yẹn ti di ọkọ ọmọ nígbà tó yẹ pé kò sí èbú tí ò borí. Ọmọ ẹ máa ń sọ̀rọ̀ síbi ẹ tó ń sọ̀rọ̀ sí ìgbẹ́ orí àìtàn ni.
Ṣe gbọ́? Ẹ comment nǹkan tó sọ yẹn. Ó dàbá aṣọ mi lẹ́ ń wò. Ṣé mo ti ń distract yín ni? Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní ọmọ yẹn, ẹnu Esabod ò ká mọ́. Ṣe gbọ́? Kí ni mo kọ́kọ́ sọ fún ìgbà tá bẹ̀rẹ̀? Nǹkan tó ń ṣe ló máa fi ń bú ọmọ lọ́mọ. Èmi ò sí mbẹ̀, eye witness, ẹni tọ́jọ́ tọ́ ọmọ yẹn ni òun ló ń sọ̀rọ̀ yìí. Ó ní ọmọ yẹn á mugbó, á jẹ ọjà, á lọ jalè. Ó ló wá di pé ẹnu Esabod ò ká mọ́. Òun lẹ ṣe máa pé tó máa bọ́ta, tó máa ní ọmọ ẹ̀ nà, ọmọ ẹ̀ mugbó, ọmọ ẹ̀ mu sìgá. Ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí òun ló máa fi ń bú àwọn ọmọ lọ́mọ. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká tún rewind ẹ̀. Ó dà bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Ẹ ti wò mí, gbogbo yín ti ń wò mí, ẹ gbọ́. Kí ni yóò dé sọ?
Kékeré nìyẹn ní tí ọmọ yẹn sọ fún un tó fi lọ́dún kò sí tó pé tó ń wá yàgbà tí mo náà gba wáyé lọ́wọ́ ẹ̀. Ó ní mo tó mọ̀ pé àṣé aládùúgbò ń bẹ̀, ọmọ yẹn ti ń jọjà ọjà yẹn lórí lórí jẹ́ kó ti di gbóhùn gbà mí ò lè wà ní títì kó máa ṣe wọn àwọn ẹ̀ṣẹ̀ àwọn wèrè kó wọ́n ṣe máa ṣe yẹn. Nígbà di pé ó ti ń gbọ́ sí tutù fún ìyá ẹ̀ ládùúgbò, yóò pé kóun fi kóun bu àṣírí ara òun, ó wá ra tíkẹ́ẹ̀tì, ló wá mú ẹ lọ sí Nàìjà pé kóun lọ kẹsẹ̀ lébọ̀. Mo sọ fún pé ó believe ní oògùn too much, ó believe ní oògùn tó pọ̀ jù. Ó wá mú ọmọ yẹn lọ Nàìjà, lọ síbi tó máa bá òun wò sùn. Ibi tó dẹ̀ tí ń wo wèrè sọ Nàìjíríà, wọ́n máa sọ mọ́lẹ̀ ní sọmọ tó kó ti gbérin tó kó tó wá ju búlò kan báyìí. Èyí tẹ́ bá gbà gan tó bá yẹ kẹwàá láyé ni. Àwọn tó dẹ̀ ń wo wèrè, wọn sáà ní jẹ́ kí èèyàn kan fi ẹ̀sẹ̀ gbé fọ́ gbogbo eyín ẹnu àwọn. Ìyẹn ló mú wọn sábọ̀dù ta ilé tí mo ní àwọn bàbá mi bára Nàìjíríà.
Nígbà sọ̀rọ̀ tó mú ta léyìn nìyẹn pé bóyá òun á lè rí ọmọ yẹn wò sùn. Ló bá ní à ọmọ yẹn ti máa dì mọ́lẹ̀ kan, àwọn ń sanwó fún wọn náà kán bóun tú ọmọ òun sílẹ̀. Ibi tó ti ń wo wèrè tó ti tú ọmọ sílẹ̀ tó káwọn gbọ́rọ̀ sílẹ̀ nu, ibi tọ́mọ ti rìn lọ́dọ̀ ńlá nìyẹn o. Ó yè ní ohun ọmọdọ́lá. Ibi tí ó tún wá jẹ́ pé wèrè tí náà tún wá di méjì nìyẹn, nítorí wọ́n ní pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù. Ọmọ ẹ̀ ń gbé Festac, ọmọ ẹ̀ ń ta mọ́tò. Tó bá jẹ́ pé ọ̀tọ̀ lọmọ ẹ̀ wà tó gbádùn tó wọ òkè mọ́ pé ẹni tí ò ráyé ara ẹ̀ rò, Ọlọ́run ẹ̀ka burúkú kàn wá, ẹni tó yẹ kó máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run tún ayé òun ṣe, kó òun jèrè àwọn tó kù láyé ẹ̀ ni. Ṣùgbọ́n instead of that, ó tún wá kàn fún láti máa ba ayé jẹ́ tìgbà yẹn ni. Ó sì ba ilé kan jẹ́, tí ilé kan di ẹni tí wọn àdúgbò la nìyẹn. Ẹ béèrè lọ nígbà tí ilé kan ya wèrè sómúdé só lọ sí fámìlì ògùn báwo pé ọmọ wọn ya wèrè ni bàbá nìkan dà, bàbá Tinúkẹ́ dà, o sì gbọ́mọ yẹn wá sórí Facebook tó yẹ pé èmi náà ń pariwo ẹ̀ lórí Facebook all the time. Mo fi ní pé when you tẹ́ bá ní nǹkan kan tẹ́ ẹ value ẹ̀, má sọnù, má jẹ́ kó dìgbà tá a sọ fún ẹnìkan, ẹ máa sọ yín di gbólúgbi, ẹ máa sọ yín di ajá tó ń lọ kiri káàkiri àgbáyé. Ẹ wò mí, ní tó wà lára àṣà tó wà lára yín tó kún bẹ́ẹ̀.
Ń bọ̀, ẹ ní sùúrù, ń bọ̀. Ní ìlú kìíníyàn bọ̀. Anyway, ẹ wo ọkọ tó kọ́kọ́ bímọ fún nìyẹn. Ṣe ti rí ọkọ tó kọ́kọ́ bímọ fún nìyẹn? Ṣe ti rí Instagram bàbá Tina lélẹ́yìí, bàbá Tina. YouTube, ṣe ti rí ọkọ tó kọ́kọ́ bímọ fún ni ìyẹn, Esabod, ẹ̀sà ajá tó wà ní Dublin tó ń bú gbogbo èèyàn. First husband ẹ̀ ní bàbá Tina lélẹ́yìí. Tina lọ sẹ́kọ̀ọ́, ó lọ bá bọ̀bọ́ yẹn tó ń talẹ̀ tó do yẹn. Ìyẹn níyàwó lé ló lọ do, kò lọ wo bàbá ẹ̀. Owó tíyá ẹ̀ ti gbìn sí nínú ni. Ṣe ti rí TikTok? Ṣe ti rí ọkọ tó jábàálẹ̀ ẹ̀ ní bàbá Tina lẹ́ ń wò yẹn? Ṣe ti rí ìgbà tí mo sọ pé ó ń fọ̀pá rìn, wọ́n ra pò fún, wọ́n dáwọ́ wíṣíà fún. Olórí burúkú kọ́ dẹ̀ wà lórí social media, ó lóun millionaire. Mi ìfẹ́ mọ nǹkan tọkọ yẹn lè ṣe fún ẹ. Aláyé bàjẹ́ ẹ̀dẹ̀ ló ń sọ, ló sáré dá sọ̀rọ̀ ọ̀rọ̀ Àṣàkẹ́. Bàbá àkọ́bí ẹ̀ ní, ẹ wo bó ṣe rí. Orí íńtánẹ́ẹ̀tì ń bí lọ́ ti dáwọ́ pò fún, lọ́ ti dáwọ́ commode àtowó wheelchair fún. Ọ̀pá ni bàbá yẹn fi ń rìn. Ṣé gbogbo yín ti rí? Ẹjọ́ táwa ní wèrè? Ta ni wèrè inú èmi àti ẹ̀? Ta la bí amọ́nú èmi àti ẹ̀? Sis mi rí. Ẹ ṣe sis.
Bàbá Tina gangan ló sọ̀rọ̀. This is Tina's father talking here, not my voice, not me.
Ṣe rí?
This is Mr. Ọlánrewájú, the father of Tina Ogunbawo, daughter of Tokunbo Esther Shabi Abola.
Ẹ máa gbọ́ o. Bàbá arọ yẹn ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n lọ interview bàbá yẹn.
Tina sọ fún yín pé bàbá ìyá òun bẹ́ẹ̀ tàbí bàbá sọ fún.
Tina sọ ìdí tí òun àti ìyá òun ò ṣe rí. Ìyá òun bá ọkọ òun sùn.
Ṣe gbọ́ bẹ́ẹ̀?
Bá jẹ́ bloggers ká.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Bàbá Tina ló ń sọ̀rọ̀ yẹn. Ìkọ́nu wa ló pe bàbá yẹn. Ṣe ń gbọ́? Ó ń sọ fún bàbá yẹn, ń sọ fún wọn reason tí ó ní Tina sọ fóun pé ìyá òun bá ọkọ àkọ́kọ́ òun sùn lòun àti òfin rẹ̀. Ẹ máa kúkú gbọ́ mi báyìí. Ṣèbí gbà tẹ̀ ń sọ ẹ sọ pé à ń parọ́ ni. Bàbá tó lu ọ̀pá yẹn, wọ́n lọ fún ní 20,000. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó wà láàrin òun àtẹ́sábọ́ọ̀dù nìyẹn. Bó ṣe sọ nǹkan tó fa wàhálà, nǹkan títí náà ò ṣe lọ wò ó mọ́, bó ṣe sọ nìyẹn. Ẹ má gbọ́ o.
Káàkiri social media, ẹ bá wa máa post bí dáadáa káàkiri káwọn èèyàn kí wọ́n rí. Ẹ gbé ojú Tòkunbọ̀ sí, ẹ gbé ojú Tina sí. Èyí tí Tòkunbọ̀ náà máa ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ nìyẹn. He blogged me recently, he blogged my family recently, and always, all the time, blogging lies. We don't lie on you, Tokunbo. I will never lie on you.
Ṣe ti gbọ́?
I present to the world your ex, your baby father, and that is him talking now about her, about his only daughter, Tina Atinuke Ogunbawo. Ẹ tún gbọ́ báyẹn again.
Kàbí bàbá sọ fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Tina sọ fún yín pé bàbá ìyá òun bá ọkọ òun sùn.
Ẹ jẹ́ gbé kọ́ yìí. Hello.
Ṣé ń gbọ́ ṣá? Ẹ lo earpiece.
Ẹ mi ò mọ kí ni fóònù yẹn ó kàn bákan o. Ẹ bóyá kẹ bọ́ síbi tí àwọn tí kìíní wà dáadáa. Mo ń gbọ́ yín bàbá, mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni.
Bàbá Gaddafi ló pè wọlé yẹn o. Ọkọ kejì ló pè wọlé yẹn.
Ènìyàn tó ní ayé mi lára lórí Facebook concerning ẹ̀ tí ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ọlọ́run kò dára sí tó kálukú wọn. Ẹ gbọ́, nígbà tí mi ṣiṣẹ́, tí mò ń fọ òkú, tí mò ń gbígbẹ, tí mò ń ṣe doctor department, àwọn iṣẹ́ tí mo ṣe, owó tí mo ṣe dà, where is the money?
Bẹ́ẹ̀ni.
Mo ní mo la ọwọ́ mi, mo fomi lò. You think I'm joking? Kọ́lọ́run gbogbo kó dá ẹ̀jẹ̀ kálukú ní tẹ́ ń wọ́ mi lẹ̀.
Baba Gaddafi, eléyìí ò ń ṣe. Listen, Baba Gaddafi, I will not accept you. Listen, I will not accept you saying that on my show. Ṣé ẹ bàbá, ṣé ẹ̀yin ti ẹ fi apologize pẹ̀lú ẹ tẹ́yìn bully, you bully Abike Jagaban for doing nothing to you, baba.
Ẹ dúró, mò ń bọ̀.
Don't call my phone and start telling me àwọn ṣe kíní kan fún yín, Baba Gaddafi.
Mo ń bọ̀.
I'm not even talking about 2 years.
Mo ń bọ̀. Ẹ dúró, mò ń bọ̀.
Ẹyẹ ìyá mi, ẹ bá mi ṣẹ́ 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 ṣẹ́.
Bàbá Gaddafi ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn.
Ẹ̀yin ìjọ tí ẹ sábà ti bá wọn lélẹ̀ tí mo ti ń sọ̀rọ̀ yìí o. Ẹ bá mi ṣẹ́ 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 ṣẹ́. Ẹ sábà tún gbá wọn ní €30,000 ló gbá wọn níbí báyìí. Kẹ́ ẹ bá mi ṣẹ́ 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 ṣẹ́. Kẹ́ union tí sábà ti gbá wọn lélẹ́yìí o. Kẹ́ ẹ bá mi ṣẹ́ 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 ṣẹ́. Kẹ́ union tí sábà ti gbá wọn ní 30,000 lélẹ́yìí. And I make complaint to the police. I just finished meeting with them as well.
Sis, tẹ bá ń wò mí, ẹ fún mi níbi tí Gaddafi ti ṣépè fún gbogbo àwọn ọmọ tí Esabod bí fún. Ibẹ̀ ni mo need. Gbogbo eléyìí mi need ẹ̀, mi need gbogbo eléyìí. Ibi tí bàbá àwọn ọmọ yẹn ti gbé wọn ṣépè ni mo need. Ibi tó ti gbé wọn ṣépè ni mo need. Sis, tẹ bá ń wò mí, ẹ jọ̀ọ́, ibẹ̀ ni mo need. Mi need eléyìí. Ẹ jọ̀ọ́ sis, tẹ bá ń wò mí, ibi tí Gaddafi ti gbé àwọn ọmọ yẹn ṣépè ni mo need. Eléyìí gan kò sọ tán bíbá yìí, kíní yẹn o. Ibi tó ti ń sọ̀rọ̀ yìí kò sọ tán. Sis, mo fẹ́ ibi tó ti sọ tán. Anyway, now mo fẹ́ ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe. Ṣé ń gbọ́? Ẹ má bínú. Yeah, ẹ jẹ́ kémi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Yeah, Mo fẹ́ ka àwọn nǹkan kan. Tí má dẹ̀ ti kà tán, màá wá máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ń gbọ́? Ẹ ní sùúrù fún mi o, because mo fẹ́ ṣe ilé ìtọ́ kí n sáré lọ sọ́dọ̀ Kúdí ni. Ṣe pé mo ní mo fẹ́ ṣe show Kúdí náà. Mo ń bọ̀, ẹ ní sùúrù fún mi. Okay, yeah. Oh, sorry, mo ń bọ̀, ẹ má bínú o. Yeah. Oh, tẹ́lẹ̀ yóò tún fún. Okay. Yeah.